Next left onto South Halsted Street. Continue on South Halsted Street for 4 miles.
Ebe.
There's a 7-minute slowdown on North Halsted Street in 0.5 miles. You are still on the best route.
Straight.
Rulers here too. We are having an adjacent event in the other hall, and we were told that our eminent and most revered, respected former president of our country is here, and it will be a very disrespectful honor for us not to say hello to him and to invite him to say hello to our people in the other end too before he leaves. So, before we go, sir, I am the president of Abia people in the UK. My name is Mazi Godson Azu. I'm also a Yoruba boy, and I'm your son. I'm your son-in-law. I'm married from the Fabiyi's family in Elegbata, Abeokuta. And here,
I am your
this is
I am your uncle too.
Excellency, sir, this is the president of Imo Union in the UK, so we are highly represented. And we have the president of Anambra Union in the UK, and the president of Imo State, the Olowu of Oku, we honor you. I will hand over to, and your Ohanaeze people here, I hand over to our traditional ruler, who is our most respected person here to say something.
Tó o bá kéwú, o lè kàwé. Tó o bá kàwé, o lè kọ́ṣẹ́. Ìwọ Sọ̀díìkì, wọ́n lè sọ pé school na scam. Ṣé tí wọ́n bá yọ voice note kúrò ní WhatsApp tó ṣe reply message? Kí ló máa wí?
Guys, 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 listen, listen. Yes. Esther was black and broke. When Esther see money, Esther bleached.
Wait, oh.
Yes.
Israel was sad.
Yes. Yes.
But when Israel see Israel rise.
Guys, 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 listen, listen. Yes. Esther was black and broke. When Esther see money, Esther bleached.
Wait, oh.
Yes.
Israel was sad.
Yes.
But when Israel see Igbo, Israel rise.
Yes.
Okay. Max don sick. But when Max see alert, Max well.
Yes. Okay.
Solo was forming hard man. But when I give Solo blowjob, Solomon.
Listen, listen, listen. Caro was black and broke. But when Caro see alert,
I don't like.
Caro white.
Wait, oh. This life is no easy. Oh.
Yes.
Even Richard go say to reach hard.
Dancers. But when Favour see Expo, Favour right. Check. Everything in one crash. But when Mary see parachute, Mary land. Very light. Very light. Okay.
Sam was a good man.
Yes.
But when Sam see my yansh,
Turn left onto West Hubbard Street.
Oyo bóyá fọṣọ yẹn yí mi.
Street. Take the next left onto West Division Street.
Hello.
Hello.
Báwo ni?
Mo wà.
Iná wo inú mọ́tò kíní tó dàbí tẹlifíṣàn yẹn kò múná wà, kí ló dé?
Ẹ̀hẹ́n. N tó ń sọ yẹmi tẹlifíṣàn wo?
Tó wà wájú mọ́tò tó máa ń ṣó ẹ̀.
Tó máa ń ṣò kí ni? Tó máa ń ṣó ẹ̀yìn?
Ẹ̀.
Ṣé tó bá reverse?
Ẹ̀, kò tọ́ná, wọ́n dẹ̀ tán láàárọ̀ yìí.
Ẹ̀, ó ṣó reverse láàárọ̀.
Ó rí láti láì.
Ẹ̀, ó dẹ̀ ṣó ó dẹ̀ ṣó ẹ̀yìn àbí?
Head northwest on North Cherry Avenue toward West Eastman Street.
Ẹ́.
Ó dẹ̀ ṣó ẹ̀yìn.
Ó ṣó ẹ̀yìn.
Ẹ̀yìn ò ṣe ó máa ìyẹn máa padà, ìyẹn minor tí ó lè jẹ́ bí akíní kan touch.
In a quarter mile, turn right onto the I-90 West, I-94 West ramp.
Ẹ̀ kí ni kámẹ́rà tara tí ara sínú mọ́ tara méjì tara méjì ń gbà yẹn ta ní a máa wá Mọ́tò èwo ló wà?
Ẹ̀, ó wà ní mọ́tò. Ó wà ní mọ́tò kí là ń pè Ford.
Because máa gbé mọ́tò eléyìí lọ fún ọ̀gbẹ́ni tó ṣe kámẹ́rà ti ẹ̀dá mọ́tò yẹn láti ṣe kámẹ́rà tó wà ní mọ́tò Chrysler yìí. Kámẹ́rà yẹn ṣiṣẹ́ bọ̀ kó connect kó rí pé ó ń ṣiṣẹ́, màá ní kó connect ti bí yẹn náà mọ́ so that ìwọ náà lè máa record bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Tó bá délé, màá dẹ̀ máa upload ẹ̀. Ìgbà tí HR jáde lénìí táwọn ọmọ yẹn ń pariwo.
Driving wo kò driving. Àwọn ẹlòmíì máa jà. Mo fẹ́ yà, kò tiẹ̀ trafficate. Ó dẹ̀ ń lọ, ó dẹ̀ wá débi tó fẹ́ yà, ó ṣẹ̀ wá pass brake.
Ṣé náà check engine light yẹn yìí tàn?
Ó ìtàn.
Tí ìwà dáadáa ni ìwọ kẹlẹ̀ yóò wá mọ́tò yẹn dáadáa.
Mo fẹ́ wá. Ṣé kíkọ máa wá kiri?
Ní ìyẹn wá kiri. Tí ó bá sí pé tí yẹn bá wà ní weekend kan kí yẹn kọ̀ díẹ̀ wá lọ sí tòsí Indiana bọ̀, kó wà fún bíi 20 miles. Kó wà lọ, kó wà bọ̀.
Ẹ gbogbo ìta sí lọ tá à ń bọ̀, at least for one week ó yẹ kó ṣe nà.
Ẹ̀ no, wọn èèyàn máa ó wà yóò kọ̀ lọ school padà bọ̀ ṣe kí nìkan. Ìyẹn kọ́ ni wíwà.
À ń tẹnu mọ́.
Kó kán kóná borí ẹ̀ kó lọ bí 40 miles.
Traffic tó ti ní àgbà.
Ìlú ìṣá kò sí nǹkan tó kì í jẹ́ kóbìnrin ṣe. Báwọn obìnrin ṣe ń wa, wọ́n ṣe ń wa tírélà káàkiri báyìí. Nàìjíríà máa ní òun.
Ṣèbá apá tọkùnrin nínú lobìnrin ní.
Nàìjíríà ní báwo lòun ṣe máa wa tírélà? Iṣẹ́ ọkùnrin ni o.
Tó ṣe ń para wọn nìyẹn, tó bá ṣe gbogbo iṣẹ́ yẹn tó ń na ọlọ́kùnrin kan lórí, bá a ṣe ń na lóbìnrin lórí, ó máa lọ pa woman yẹn straight ni.
Ẹ lọ.
Ẹni tèmi ń fẹ́ tí mò ń ṣiṣẹ́ tí tí mò
Àwọn wèrè yìí ṣá. Wọ́n dẹ̀ dúró sí lọ́nà. Ó ga fún yín o. Àní 10 minutes. Wọ́n lọ jọ́ tètè fún wa lọ, ó yá ó yá ó yá ìjọ. Was it only candy they gave you at school? They give you donuts.
Ọ̀rẹ́olúwa, how are you? How's school today? How's school today? I hope you didn't fight anybody. I hope you didn't fight anybody. And nobody fought with you. Well, let me let you be. I'm on the road. I love you.
Daddy ọ̀rẹ́ òun rántí bá mi check orúkọ tó fi register kìíní.
Mo fi register kí mo wọ́n mi létí ńlẹ̀ náà.
Ó ti máa náà wà ládára wa dúró sí.
Wọ́n máa send ẹni email sí mi lọ́wọ́ ní email ẹ̀ náà. Ah. Mo sọ gbogbo nǹkan tí mo send sí látòrí west ńgbà yẹn.
Wọ́n máa send sí orúkọ yẹn máa wà ń bẹ̀. Gbogbo lẹ́tà kò ní ka gbogbo lẹ́tà tó di pé wọ́n fẹ́ fún ọmọ lówó, ìyẹn ló kà.
Mi ní ìka tó ní pé kọ́ fi orúkọ fi àkáǹtì ẹ̀ kọ́.
Àkáǹtì mi lọ́wọ́ lọ́ máa fowó sí. Ṣé mo fẹ́ ná nínú báwo lówó ṣe jẹ́ kíní sí ẹ? Ṣé mo ń nánu apà ni?
Wọ́n ní fi àkáǹtì ẹ̀ sí ìlú náà àpá eléyìí, ilé tó kú bá wa yẹn gangan, òun ló jù lọ́rọ̀ ilé tó ti gbọ́ àti pé à ń láti ní àkáǹtì fáwọn ọmọ.
So tó bá àdẹ̀ ní mo bá ṣe máa kó àkáǹtì méjì tá máa fi yanjú gbogbo credit tó wà nílẹ̀ tán.
Irọ́ àti ìyànjú ẹ̀ láti jọ ẹ̀rọ àyànjú ẹ̀.
Ok, ẹ mo ti gbọ́, kó síbẹ̀, kó máa kó síbẹ̀ 900.
Èmi náà mọ mi ò ná ṣàrà sílẹ̀ jẹ́ àmà tó bá ti fún wa ká máa gbà ká máa tọ́jú ẹ̀ fún wọn. Tó bá fún wa kọ́ òníyanjú kúrẹ́dọ̀ òníyanjú gbèsè tó wà lẹ̀.
Mo ti mọ ọ̀rọ̀ ẹni tó jẹ́ pé owó ìyẹn náà ni gbogbo owó tó o ti o ò lè náwó ẹ sínú ẹbí yìí. Ó ti hàn.
Ló ná tí bá máa lọ sí kọ́.
Kí ló ná sí? Wọ́n ra tomato ₦1, ata ₦2, yẹn ló náwó sí. Gbàtà máa fill fọ́ọ̀mù, ó ta kété sẹ́yìn ni. Gbàtà fẹ́ gbowó, ó ń yọrí.